Dáadáa, ìrántí ọdún 10 tí bàbá yín. Tá bá ní ká wò, ẹ̀rí pọ́jọ́ ló kù tọdún 10 yẹn fi máa pé. Wọ́n rò wípé ó important, ó ṣe kókó ká lọ síbẹ̀, ká lọ ṣàdúrà fún. Tá a bá wá ń lọ, kò wù mí ká kàn ṣanwó lọ wá ń tara. Ṣàmọ̀ pé àwọn ẹbí bàbá yín máa wà ńbẹ̀, àwọn ẹbí mi máa wà ńbẹ̀, àwọn ará àdúgbò, àwọn church members, àwọn ọ̀rẹ́ lóríṣiríṣi bẹ́ẹ̀. So definitely à á pọ̀ níye díẹ̀. Wọ́n á rò pé kò yẹ ká rìnrìn ọ̀bùn, pé bó ti wù kó mọ, ó yẹ ká ṣètò àti kó wọn lẹ́nu jọ lẹ́yìn àdúrà. Pé at least ó ṣe kókó ká ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún. Bó tí ẹ ṣàgbọ́. Mi sọ pé nǹkan tó fẹ́ jù o. Mi sọ pé nǹkan tó fẹ́ jù o. Níwọ̀ntúnwọ̀nsì sí nǹkan tí mo ń pe ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta fún yẹn. Àbí kí ni opinion yín, kí lẹ̀yin rí sí?
Idea yín fine. Ẹ má mẹ́jọ, ṣé torí ẹ̀ lẹ ṣe wá pé gbogbo wa jọ báyìí?
Ẹ.
Oh God. Olórí ẹbí jókòó Dáúdù wa nìyẹn náà. Ẹ bá ti pè wọ́n pé tọ̀ olórí ẹbí nǹkan báyìí mọ́. Àwọn á dẹ̀ fi àṣẹ sí i. Ó dẹ̀dùn mí màmí. Lẹ wá disturb àwọn gbà tí mo ní kẹ́ gba scorpion kẹ́ fi pa olómi tí sub zero.
Ìwọ sì wà lórí ọ̀rọ̀ game. Mọ́mi, òun lẹ ti gbọ́ yẹn. Next time, ẹ kọ́ pè mí, ẹ dẹ̀ sọ pé òun tẹ fẹ́ rí. Ẹ pa á láṣẹ, èmi á kọ̀ dẹ̀ gbé information yẹn. Màá lọ sọ fún àwọn pé mọ́mì ni òun tó fẹ́ rí o. And that it's sealed.
Adélànà, ẹ má dé mi náà lẹ́bi. Yorùbá ní ìṣe wò, ìkòrò wò, wọ́n ní nǹkan tá a bá jọ wò gẹ́gẹ́ ní igun. Mi ì fẹ́ fìmọ̀ tèmi nìkan ṣe. Òun ni mo ṣe pé yín jọ. Àbí bàbá yín ṣáà ni?
Màámi, màámi like òwe gan.
Ẹ ọkọ mi.
Mo ti miss àwọn òwe yìí.
Ẹ ò mọ́ mi, ẹ fa àwọn òwe ńlá ńlá ńlẹ̀. Ibi tẹ́yìn àti bọ̀dá mi bá ti jọ sọ sí, àfaramọ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìsìn ti wò ó nìyẹn.
Ìwòrìwò gan ṣe ti
Ó di wò ó.
Ìwòrò kan ti wo. Ìwòrìwò ti wo. Mọ́mí mi.
Kí oníkálukú kan sọ ìpín tí wọ́n sínú àkáǹtì múrì. Akápò wa ni. Mami, mo gbàgbé.
Yes.
Ìyá yìí ń bọ̀ nílé o.
Èyí èwo ló ràjò tó ń bọ̀ ní?
Ìyàwó mi nà ọmọ mi junior.
Ah, you are not as romantic as your father was. You have blessed memory. My husband will never refer to me as Iyai. Sweetheart, my sugar, my sweetie pie, my honey. Gbogbo àwọn ọ̀rọ̀ tó fine fine tó sweet bẹ́ẹ̀ yẹn ẹ̀ ní fi pa àwọn ìyàwó yín. Àfi ìyá ewo ewu ìyá ìbò. Ah, ó ga o. Ń gbọ́, Déyanjú. Ńgbà wo ni ìyá yìí tiẹ̀ náà ń bọ̀ wá sí wa? Àbí ṣe bí n tẹ́ ń pa àwọn ìyàwó yín ń sìn nìyẹn?
Irọ́, irọ́, irọ́. Bọ̀dá mi lọ wà romantic o, dáàdì lèmi jọ. Ẹ má bínú, ẹ má bínú, àbí kí ló ń sọ?
Ó yọ sí mi lára. Ó ti dá. Ẹ̀yin lẹ fún láyé jẹ́ o. Mo ti gbọ́.
Ó dáa títí nǹkan.
Ẹ wo, Títí wà nílé ìyá ẹ̀jà rẹ̀.
Ṣé o tún ti báyẹn náà jà? Ẹ gbà mí Ọlọ́run ẹlẹ́dàá mi. Adéyanjú, kí ló ń ṣe ẹ́? Igi eléyìí ò dáa, ó yọ sọnù náà. Tọ̀hún ò dáa, ó yọ kúrò láàrọ̀. Ọdún wo gangan ló tó fẹ́ se ọbẹ̀ jiná tá a fẹ́ jókòó tá a fẹ́ bá ẹ jẹ? Adélànà, ṣé bọ́ ní tí bàbá bá kú bàbá ló ń kú?
Má. Bẹ́ẹ̀ni.
Ṣẹ́nu ẹ̀ ò káwọn àbúrò tó kó lẹ́yìn pé kán tẹ̀lé wá sílé ayé ni? Bábúrò ẹ sọ̀rọ̀. Démúrìn.
Má.
Ṣé òun bẹ̀rẹ̀ mọ́ ní òun ṣẹ́jú sẹ́gbà mi? Bá ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀.
À ń bá sọ.
Àti bá wọn sọ.
Torí ẹ tí bá wọn sọ ló ń sọ, mo ti gbọ́. Torí pé mo mọ gbogbo yín. Bẹ́ẹ̀ ni, torí gbà yẹn nìwọ náà máa sọ pé bùrọ̀dá mi ò tí settle down, so màámi ẹ má kàn mí lójú. Mo ti gbọ́. Ẹ bára yín ẹ ẹ ṣé kìí ṣe family meeting rárá ni?
Màámi.
À ń ṣe.
A máa ń ṣe.
Èmi ò rápẹrẹ ẹ̀pẹ́ ṣe o.
A máa ń sọ̀rọ̀.
Family meeting yín kò ju wípé kẹ̀ṣàmúnú ìyá yín dùn.
Bẹ́ẹ̀ni.
A ní WhatsApp group brothers.
A máa ń ṣe.
Brothers,
What's up, brothers?
Brothers.
ó pọ̀.
A máa sọ̀rọ̀ mẹ́.
Màámi.
Ọmọ ẹ̀.
Ẹ relax. Mo mọ ibi tẹ́ ń bọ̀rọ̀ lọ.
You are 33 years old now.
I know, right?
Ìjọ́ wo ló fẹ́ settle down?
Ẹ má worry. Máa surprise yín very very soon. Ẹ ti máa mú wá fún yín.
Ẹ máa máa like ẹ o. Nǹkan tó wá ṣe pabambarì ń bẹ̀ ni pé ọmọ ìlú yín ni. Ọmọ ọ̀làjẹ́ ládùn ni. Ẹ ò màmí fọ́. Màmí fọ́.
Èmi ò fọ́ ńgbà mi ò kí ń ṣapẹ́ túwó. Tí bẹ́ẹ̀ ni tí mi ò dẹ́ ń ṣapẹ́ egbò.
Màmí ẹ fọ́ jọ.
Gbogbo àwọn àṣà tẹkàn tí ẹ̀ máa ń wo tún ní ti fífọ́.
Ẹ fọ́ ọmọ mi jọ.
Ẹ fọ́. Ẹ fọ́ ẹ fẹ́ jẹ́wọ́.
Yému.
Ẹ̀gbọ́n mi.
Ibo ló pàṣẹ?
Èmi. Express ní kárí yìí.
Ah, o fẹ́ ṣáájú Adé Express.
Tó sọ mo ti lọ.
Wo màá sì ṣáájú ẹ. Màá ṣáájú ẹ dé junction yẹn. Wo
Ẹ jẹ́ wọ́n náà ọmọ yín.
Wo Ó mọ̀ pé lè.
Ọbẹ̀ ṣe kárí.
Jíìpù ẹ̀ ò lè sáré tẹ́lẹ̀.
Jẹ́jẹ́ lọmọ Èkó mi ń lọ.
Sáré má ṣe
Èmi kẹ̀. Mo ń lọ ilé Àdùnní níbi ṣe wà mí lọ lé straight.
Ẹ má ṣe kárẹ̀ sí o.
Ẹ jẹ́ ìyá sọ fún wọn dáadáa kan lọ.
Bí ò sáré tẹ́lẹ̀ o. Ó dàbọ̀ o. Ó ṣe ọkọ mi. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Mo fi pé ká yọjú sáwọn people yẹn ní next week since tó yẹ pé budget náà dúró de, federal government dẹ̀ ti ka budget now.
Kò má sí ìdí òrọ̀ adìẹ mi lọ́rùn. Nice shot, nice shot.
Ọ̀gbẹ́ni, guess who is here?
Who?
Your babe.
Babe, ìyẹn lè tó wà ní ìgbà ọdún sáà lọ. Yá lọ lọ.
Well, yeah, man.
Ah! Ṣìkẹ́mi. Ó sọ fún mi kó ń bọ̀. And by the way, báwo ṣe hàn kí mo wà ní?
Èmi ò sọ nǹkan fún wọn.
Hey! Yóò sọ nǹkan kan o, wọ́n lẹ́lẹ́fọ́ o, ó ní e o, wọ́n lọ́fọ̀ ẹ̀ tutù, ó lè ṣe tààtọ̀. How are you?
Wá fẹ́mi náà ní hug now.
Kí ló wí?
Àbí kí ló ṣe ẹ́?
Láti fi iṣẹ́ sọ.
Àbí.
Wow. Oh. Ah! Ẹ̀gúsí rèé. I've missed this. Jọ dúró lọ. Oṣù mélòó gan ló kù fún ẹ fún sáfíìsì yìí?
Ah, 3 months ló kù, ṣùgbọ́n mo sọ fún ẹ tẹ́lẹ̀.
Ní ìgbọ́.
3 months ló kù, mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà.
Ah, last time tí mo bí ẹ, how many months ló pé fún mi?
3 months.
Kì í dínkù tìyín ni.
Nísìn, ó kù 2 months and 3 weeks. Ṣó tán?
Kò tán, ọkọ̀ tètè tán ni o. Kò tán. Ṣé ọ̀tọ̀ ọ̀rọ̀ jẹ́ ká bára wa sọ? Ṣó fẹ́ gbọ́? Bó ṣe ń parí sáfíìsì ẹ̀ tábà gẹ́lẹ́, wedding ìyá ni. Wedding straight ni.
Ó dáa, mo ti gbọ́.
Ọ̀faramọ́.
Mo fara mọ́ gan, sure.
Ọ̀ṣọ́. Yẹ fún ẹni kọ́ náà jẹ́nu ẹran. Jẹ́nu ẹran. Wọ́n jẹ́ ọkọ̀ jẹ́ bẹ́ẹ̀ kọ́ máa fi dàgbọ́. Owó olóṣù olè ní ẹgbẹ́ sí. Irọ́ ni.
Ẹ káàsán ma.
Actually, right.
Yes, ma. Ẹ káàsán ma.
My darling. Yes, ma. Ṣàlàáfíà. Ó ga o, ló funfun tán látòrí dé sàlẹ̀. Ẹ ọkọ ẹ̀ rèé pupa, bàbá ọkọ ẹ̀ náà, òun náà pupa látòkè dé sàlẹ̀.
Thank you, ma.
You are beautiful.
Thank you, ma.
I told you. Mo sọ fún yín pé máa like ẹ.
Ẹ àmọ́ ṣé ìwà àtọkọ ẹ̀ ṣé kò ń ṣe wípé ẹ ti dìtẹ̀ mi báyìí?
Bíi ti báwo ma?
Ẹ ńgbà tí wọ́n funfun tóun pupa, ẹ fẹ́ máa bí àfijọ́ fún mi ni.
Màámi, ó fi dá náà ni. So that àwọn ọmọ wa máa lè máa claim gbogbo nationalities. Àbí ẹ mọ̀ pé kò sí country tá fi hàn lè claim ni.
So ẹ fẹ́ kí gbogbo ọmọ kan jẹ́ footballers àbí?
Nǹkan tó bá wù wọn náà lè jẹ́. Kò sí irú ọmọ tí ó lè dirun dìgbà. Yes.
Ah, Ọlọ́run á máa pẹ̀lú wa. Anyway, you welcome once again into my family.
Pẹ̀lẹ́, my dear. Ṣé nǹkan tó béèrè fún nìyẹn ni? Kí ni jíjẹ? Kàlẹ́ ń bọ̀ díà.
Ṣé fẹ́ tilẹ̀kùn?
Adéyanjú,
Mom.
tá a bá sunkún a máa ń ríran. Lóòótọ́, ọmọ tó mú wálé, ó fàyìn, ó rẹwà lójú. Àmọ́ ọmọ tí mò ń wò yìí kò kí n ṣẹgbẹ́ ẹ̀, ó ju ẹ lọ.
Ha! Màámi, Ọlọ́run, ọ̀kánà ni.
Máa lo slang dáadáa yẹn fún mi and mi ì fẹ́ kó raise voice ẹ̀, èmi àti ẹ̀ láwa ń bí. Ẹ̀hẹ̀n, tó bá jẹ́ pé nǹkan tí mo fẹ́ fi ṣe family discussion ni, mi ì ní fàìdí àfojú pé kò tẹ̀lé mi.
Ó ti yé mi.
Ẹ̀hẹ̀n, so mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni. Ó ju ẹ lọ tàbí kò ju ẹ lọ, yes or no?
Okay. Òótọ́ ni. Ó jù mí lọ. But age is nothing but a number, you know, right?
Ọmọ ọdún mélòó ní sìn?
She's just 40. Yes.
Yẹ́!
Hmm.
Kí ló dé tó rédí àgbébọ̀ lọ́jà tó lọ pakuru mọ́ tó gbé yẹn wálé? Ṣé tó bá jẹ́ pé yógún tó yọ́gbọ̀n ṣólówó ẹ̀ máa gbé ta ni? Àwọn 40 years àti bísùn àti bí gbogbo wà lẹ́nu ẹ̀ tán. Eléyìí àti wọ menopause, kí ló dé?
Come off it, Mom. Come off it. Ah, mi ò believe pé ẹ ń sọ̀rọ̀ báyìí o.
Bí apọ̀dà.
No, I'm sorry. Nǹkan tí mo mean kọ́ nìyẹn. Mo wo any exposure now. Ẹ̀yin tẹ́ gbé America, ẹ gbé London, Australia, ẹ wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ṣọ́ọ́rọ́ fi gbogbo yẹn lẹ̀, fi yẹn sílẹ̀, mentality tí wọ́n nìyẹn. Here in Africa it's not acceptable.
Okay, Adunni ò bímọ rí, kò fọkọ rí, kò ìwọ menopause. And besides, ayé ti dáyé technology. Ojú ti làjú pé èèyàn wọ menopause at 40 lọ. As a matter of fact, ìyá 60 gan bímọ láyé ìsìn. Bẹ́ẹ̀ni, now look at yourself, Mom. Ẹ wo bẹ́ẹ̀ ṣe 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 ṣémṣém, ojú yín ló young yìí. Ta ló lè mọ̀ pé ti 60?
Okay, agree pé mo ti 60, mo ti lé ní 60. Jọ, ṣé èmi ò ti bí gbogbo n tó wà lára mi tán? Kéèyàn wá rí mi sìn kó lóun fẹ́ gbé irú mi sìn gẹ́gẹ́ bí ìyàwó, kó lóun rí ọjà rẹ̀ kan.
Ṣé nǹkan tí mò ń sọ nìyẹn? Ṣé ẹ máa fi yín wé Àdùnní ni?
Ṣé wà á ti ẹ̀ṣẹ́gbẹ́ nìyí?
Age bracket kan náà lájọ wà.
Age bracket, eléyìí ẹgbẹ́ ẹ̀gbọ́n ẹ̀ yìí, eléyìí ẹ̀gbọ́n ẹ̀ tó gbẹ́gbẹ́ wálé tó pè ní age bracket ẹ̀ yìí.
Ṣáà kì í ṣẹ̀gbọ́n mi and we are happy together.
Kò ṣẹ́gbẹ̀gbẹ́ ẹ̀.
Rọ rọ rọ, 40 years ni bọ̀dá mi náà náà.
Jọ, month wo lòun?
October.
October, month wo lẹ̀gbọ́n ẹ̀?
October ending náà ni ẹ̀gbọ́n náà.
Ó dà, February ni mo bí ọmọ tèmi, ọmọ tèmi o, February ni mo bí nǹkan mi.
I know what I'm doing.
You don't know what you are doing. Má sọ fún mi pé mo nǹkan tó ń ṣe.
No, my happiness wa ló matter.
I see.
We are not complaining. Ẹ wá, ẹ wá. Níbo lẹ ń lọ?
Mo padà mú lọ ṣe lálejò ni.
Ẹ má ṣe lálejò, má ṣe lálejò.
Mi ò lọ máa dà mú lọ ṣe lálejò.
I promise. Ẹ smile díẹ̀ bọ̀ pẹ̀lú.
Ta ni a tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ wa fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún.
Ayérayé Ọlọ́run, bàbá, a dúpẹ́, a gbé yín ga, a gbé orúkọ mímọ́ yín ga. A dúpẹ́ nítorí pé ó pé ọdún 10 lónìí tí bàbá wa Kọ́lá ti wá sùn lóko àyà yín. A dúpẹ́ nítorí pé ẹ fi ilé yìí sílẹ̀. A dúpẹ́ nítorí pé ẹ di àwọn ẹbí yìí mú. Bàbá, a dúpẹ́ nítorí pé ẹ já ẹnikẹ́ni láyà. A dúpẹ́ nítorí pé ẹ tún jẹ́ ká gbọ́ ikú kankan. A dúpẹ́ fún jíjáde wọn àti wíwọlé wọn. Bàbá, ẹ wá gbọ́pẹ́ wa. A fi lé yín lọ́wọ́ lórúkọ bàbá, Àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ lórúkọ Jésù Kristi a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you. Ẹ ṣeun gan ma. Àmín o, àmín. Ẹ ṣeun gan ma.
Brother mi á pọ̀.
No, no, no. I know that thing ẹ ṣeun gan ma. Thank you. All right, so bye bye.
Yes, Pastor.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Bye bye.
Ẹ ṣé, thank you so much. Babe, what's up now? Ṣé wà? Ó sọ pé o fẹ́ rí mi.
Nídìí yẹn tó yàtọ̀ tó sapá àtọrun yẹn. Ẹ ṣe.
Oh, it's time for a proper introduction.
Má ṣe introduction, just tell me, Tani?
Àǹtí Yétúndé nìyẹn, ìyàwó ẹ̀gbọ́n mi.
That lady was so rude.
Kí ló ṣe fún ẹ?
Lẹ́ẹ̀kan tá a gbéra ground, ó tẹ̀mí lẹ́sẹ̀ mọ́lẹ̀, ó lè sọ fún un, ó kàn ní sorry.
Wọ́n ti bẹ̀ẹ́ náà nìyẹn.
No, kò apologize. Ó sọ pé sorry.
Pẹ̀lú ó ní akọ ó ní abo. Because somebody said sorry, that does not mean she's apologizing. Obìnrin ni, obìnrin dẹ̀ lèmi náà. Mo mọ ojú, mo dẹ̀ mọ ara. Mo mọ tètè kúrò nílé, onílé fẹ́ jẹun. That lady was rude and she was trying to pass a message across.
It's not that serious. Kò le tó yẹn náà.
Adéyanjú, ó ní ohun tí ó ń gùn. Tí ajé ìbádẹ́ ń sinwin, ó yẹ kó mojú olówó ẹ̀. Ṣé mo wà náà ẹgbẹ́ ẹ̀ ni?
Ah ah.
Yes now, àwítán, ìwọ náà ń pè láǹtì. Àǹtí Yétúndé, àǹtí mi ti báwo?
It is Yoruba culture. Mo lè jù lọ lóòótọ́, yeah, ṣùgbọ́n ìyàwó ẹ̀gbọ́n mi ni, and that is the honorary standard.
Nǹkan tó ń gùn gàràgàrà gangan náà nìyẹn. Ẹni tí ò tó nǹkan yẹn kan, ẹ máa fún ní unnecessary shoulder pad under the guise of some stupid modern culture. Nítorí fàkọ̀bí yín. And so, what nonsense!
Babe.
Ṣé mo wà náà ẹgbẹ́ ẹ̀gbọ́n kẹta ni?
Babe. Kí ló fẹ́ kí n ṣe?
Kí ẹ mójútó ni o. Kí ẹ mójútó gidi gan-an ni. Mi ò mọ bí o ṣe máa behave bí psychiatric patient. Àwọn níbi tá ti hàn náà òkú bàbá ọkọ ẹ̀, òkú bàbá ọkọ ẹ̀. Ìjà ló gbé wá.
Má bínú. Tó pé kò mọ̀ pé ìyàwó mi ló jẹ́ ni. She didn't know you were a family.
And so, ìgbà yẹn wá ń kọ́. Á tiẹ̀ ṣe fi ọwọ́ ibi tá a wà yẹn wọ gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní time yẹn. Ó ní mo tẹ̀ wọ́n mọ́lẹ̀. Mo ní sorry. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe gbọ́nkú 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 throughout the whole function.
Má worry, a máa address it.
Kí ẹ ti address ẹ ni and address it like a man. Adéyanjú, you need to grow some balls. Kó ṣe gbogbo tẹ̀sílẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n máa fìbínú gbá etí ẹ̀. Wọ́n máa jẹ́ pé at the end of the day, wọ́n ló tún apologize. Òdìdí géńdé. Who does that?
Ibo ló ti gbọ́ gbogbo story tó ń sọ yìí?
Kò kì í ṣe nǹkan àṣírí náà. Publicly ni wọ́n gbá etí ẹ̀ tí ẹsẹ̀ dẹ̀ gẹ̀rẹ́ sí gọ́tà. Kò mọ bọ́rọ̀ ṣe máa ń travel. Ikán òjijì dẹ̀ ni.
Ok, jọ̀ọ́ o. Tẹ́gbọ́n mi bá gba etí mi, kí ló fẹ́ kí n ṣe?
Wàá kọ́ ni. Bẹ́ẹ̀ ni, má fi ọkọ bàbá mi dá àlà ọjọ́ kan báyìí lèèyàn ń kọ̀. Mo notice àwọn old fashioned ways tẹ́ fi ń live ní family yín. Kò make sense. Àyùtọ̀ ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, ó ń gbé ní family property. Ilé tí bàbá yín kọ́ tó yẹ pé property for family ni, ìwọ ń gbé ní rented apartment.
Àdúndùn. Èmi mo decide pé mi ò fẹ́ gbé Kọ̀tún. Ó jìnnà. Island lọ́fíìsì mi wà. Ìdí rèé tí mo fi gbalé sí Sùúrùlérè. It is closer.
The ignorant will always look for an excuse to live in the dark. Tí ilé tó wà ní Kọ̀tún bá jìn, ilé tó wà láǹtọ̀ ní nǹkan.
Adunni, would you stop this already? Kò lè tó gbogbo eléyìí now. You are going too far.
Really?
Ó tiẹ̀ lọ wo ọmọ ẹ̀.
Ó ti sùn over an hour ago.
Babe, kí ló ń ṣẹlẹ̀? Are you okay? I'm trying to relax with you. Ẹ wá bá mi fọ mọ́tò yìí o. Báwo ni? Ṣé wà? Ee, ó ṣà.
Ẹ̀gbọ́n ẹ̀.
Mo ṣe fẹ́ béèrè ẹ lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Báwo ni?
Ń wẹ̀ ẹ fẹ́ fọmọdọ̀.
Yeah, of course.
Àwọn náà wá ṣe bẹ́ẹ̀ mi báyìí.
Ah, that's good. Ìyàwó mi, báwo ni? Ṣé wàá pa? Pẹ̀lẹ́. Démú, à ń bọ̀, sorry.
Adìyà.
Jẹ́ kí n rí ẹ. Yeah.
Ẹ̀yin ká máa ń fọkẹ́ tó ní àbí?
No, kò mí ìjẹ̀bọ́n fọ̀ tiẹ̀ lọ́wọ́, a máa sọ̀rọ̀ lọ. Wọ́n ti ṣe tán wá lè fọ́ sí. Ah, mo ti máa ń fẹ́ béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, but it kept skipping my mind. Ilé dádì tó wà ní Anthony, kí ni 411 nípa ẹ̀?
Àwọn tenant ṣì wà nù ẹ̀, wọ́n sì ń gbé bẹ̀.
Eh, but the money, where is it going?
Ẹ̀gbọ́n àgbà àti màmí, I think they should be in the best position to say that.
Eh, okay.
Ṣé kò sí problem, sir?
No, kò sí problem. Mo kàn ti gbàgbé ọ̀rọ̀ ilé yẹn. Mo ṣe ní kí n béèrè bóyá o mọ anything nípa ẹ̀.
To be honest with you, nígbà tí gbàgbé ẹ̀, bó ṣé wọ́n ń sanwó ṣá?
Well, tó bá di next meeting, a máa mọ̀ nípa ẹ̀.
Kí lè rẹ́ fún náà nìyẹn?
Ah, God, mo kàn fẹ́ rí ẹ fún náà.
Ẹ̀gbọ́n ní kò bá yín fọ mọ́tò.
Boys quarters yẹn tiẹ̀, àwọn tó wà ń bẹ àwọn yẹn, owó tó ń san for the past 2 years, àwọn yẹn ò sanwó mọ́.
And because ó ti pẹ́ tẹ̀mí gan ti débẹ̀, mi tẹ̀ máa tó ń gbé bẹ̀ ń sìn. But the main building tí gbogbo wa mọ̀ pé four flats ló wà ń bẹ̀, tenant méjì péré ló ń sanwó déédéé ń bẹ̀. Owó tó dẹ̀ ń san yìí, òun ló dàbí retirement benefit fún màámi. So the other two flats, àwọn yẹn, ìjọ tó bá mú wá ká gbà ní, ìjọ tó bá mú wá ká gbà ká mú ni. So bí yẹn ṣe rí ni.
Kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
Well, Mr. Ladi, your Uncle Ladi. Uncle Ladi ló occupy one of those two flats, right? Àdèmọ ìhà tí Uncle Ladi kọ sí family. Flat kejì rèé, mọ́mí ọ̀rẹ́ tí ọkọ wọn ṣaláìsí nínú plane crash, àwọn ló occupy the second one. We are talking about a helpless old man and a widow, right? Ojú ló dẹ̀ ń rojú ṣàánú.
Ẹ má bínú o. Ṣé rí, àwa Yorùbá máa ń ṣe àwọn nǹkan kan under the guise of culture, respect, ojú ló ń rojú ṣàánú and all that. Tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Business flourishes when friends and relatives pay for services rendered. But I mean, ẹ̀yin ní management background, ẹ máa understand nǹkan tí mò ń sọ better. Uncle Ladi tá à ń sọ̀rọ̀ ẹ̀ pé wọn ò ṣiṣẹ́ mọ́. Wọ́n máa láwọn èèyàn náà. Tá bá fún wọn ní pressure, wọ́n máa sanwó. And mọ́mí ẹ̀ ọ̀rẹ́ náà rèé. Tọkọ wọn ṣaláìsí. It's over 5 years already. She would have moved on. Wọ́n á ti ní man friend àbí olùrànlọ́wọ́ or something. Tá bá fáwọn náà ní pressure, wọ́n máa sanwó. So I think all these.
Adéyanjú, rárá o. Ah ah. Since you've forgotten so soon gbogbo ipa tí Uncle Ladi kó nínú ìgbésí ayé ẹbí wa. Èló lowó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí? Ẹni tó lógún gan-an dáa. Iṣẹ́ kékeré kọ́ ni máa yẹn ṣe nínú ìgbésí ayé wa o, especially ìwọ yìí nínú ìgbésí ayé tí wọ́n fúnra lára rárá ẹ̀ yìí. Èmi ò fara mọ́ gbogbo nǹkan tó ń sọ yẹn o, please.
Ẹ̀rí tí mò ń wò, ẹ̀rí tí mo dákẹ́ tí mò ń wò. Yọjú, you could have been dead by now. Yes, Uncle Ladi tó ń wò yẹn, ẹsẹ̀ wọn tó kán tó force wọn sí early retirement tó fi lè ṣiṣẹ́ mọ́. Títorí ẹni ibi tó ti ń dùn ẹ́ kó má yí lọ sí inú àdògán patí tó ń jó. Ṣebí ìwọ mọ̀ kó máa ní wárápá tẹ́lẹ̀ ẹ́? Mọ́mì, ẹ má tẹ̀ jẹ́ ká mẹ́nu lọ gbogbo story ẹ̀. Èmi ń rò báyìí, I'm of the opinion pé ká tẹ̀ má gbowó kankan mọ́ lọ́wọ́ Uncle Ladi.
You can't be the sole decider of that. And all these sub stories are just sentimental and emotional blackmails. Torí mo ní wárápá. So?
It goes beyond that, Yanjú. It goes beyond that. Ìjẹ́ wọn mọ gbogbo àrùn tó gbé wá sílé ayé yìí. This man, àwọn ló mú mọ́mì lọ sí gbogbo àwọn ilé alágbo tó ti wo gbogbo everything tó máa ń worry ẹ. And they stopped it permanently. Time tó yẹ kó rìn náà, ojú kan ló kàn jókòó sí jàbẹ̀lẹ̀ bí àpò ẹ̀wà. Máa yìí ló mú wa lọ sí ibi tó ti yanjú gbogbo àwọn strange kìíní tó ń worry ẹ. And now you are walking in swags, having ideas. Yanjú, what exactly is wrong with you?
I think I rather should be asking you that question, sir. Because with your management background and all of that, you talking like an old school. Bí pé tẹ gbáwájú school kọjá rí. Really? Yeah. Kí ló dé tí bọ́dá mi ń sọ̀rọ̀ bí ẹni tí ò gbáwájú school kọjá rí? Ẹ gbọ́wọ́ yín sọ̀rọ̀. Are you stupid?
Ẹ̀sùn bẹ́ẹ̀ stop ìjàlè.
Èmi.
Àwọn kan náà kọ́kọ́ gbá mi ní ẹ̀dẹ̀ lánàá ká. Adúrú balẹ̀ ilé ara mi. Ọ̀nà náà máa gbá mi bẹ́ẹ̀ yẹn. Really? Mo jẹ́ baby náà, má yọ baby.
Ah! Ẹ stop ẹ, stop ẹ.
Mommy ti ní stroke.
What? Ohun ìbànújẹ́ ni pé nǹkan tó ṣẹlẹ̀ sí mummy yẹn ṣẹlẹ̀. But you've done nothing wrong. Ká ní nǹkan tó ń ro nìyẹn. Dẹ̀ máa wò ó. Ọlọ́run kì í ṣe nǹkan tiẹ̀ kó má fààyè ọpẹ́ sílẹ̀ o. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí stroke yẹn máa ṣe mummy, ó ṣojú everybody. Kò dáa ṣe wọ́n ní yàrá. But the truth of the matter is, kí ni ètò àlàyé mummy tẹ́tẹ́lẹ̀? It just needed a catalyst to set it off. Mommy will be fine. Pẹ̀lú ìtọ́jú tí wọ́n receive yẹn, dókítà ní pé wọ́n máa padà sílé lọ́la. Tí dókítà bá rí pé wọ́n wà òkè, kò ní sọ́nkùn máa discharge wọn lọ́la. Hmm?
Bí gan-an tó kíyàn arrange, kíyàn tún arrange. Ṣé obìnrin kọ́ ni?
Ṣìkẹ́mi, ọ̀rẹ́ o, ẹ gbà ó.
Ah, ah. Ọmọ ọ̀gá kí lélẹ̀?
Quit notice.
Ẹ quick notice. Ah, mo gbé. Ǹjẹ́ ni mo ẹ̀ṣẹ̀ ṣàdúrà fún family àwọn people yẹn lásàlátú o. Pé mo gbélé ọdún 2 láì sanwó. Ah!
Ẹ̀ bọ̀, èmi fi pé ká sọ fún wọn. Àbí à ń ṣiṣẹ́, a lówó lọ́wọ́, a lè sanwó ìnà. And besides, àwọn ni wọn ò béèrè owó ìlọ́wọ́ wa tẹ́lẹ̀.
Wọn ò béèrè owó lọ́wọ́ yín. Kí ló dé yín ò fi lọ wọn?
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ń ṣọ̀rọ̀ owó rárá.
Ọ̀rọ̀ kí wà ní?
Ọ̀rọ̀ ayín sí. Ó dàbí pé àárín àwọn fámìlì yẹn ń dàrú lọ́wọ́. Mo dẹ̀ gbọ́ wípé obìnrin kan ló ń dàárín wọn rú.
Àbọ̀ obìnrin yẹn fẹ́ dàrú ni. Ṣé kòkó tí forí bù tiẹ̀ kó bá wà báyìí?
Wo àwọn táwa ní boys quarter nìkan ni. Àwọn tó wà ní main flat kò affect àwọn.
Ẹ ìgbà táwọn yẹn ń sanwó.
Àwọn yẹn gan ò sanwó.
Kí làwọn wá ṣe? Kí làwọn wá ṣe? Kí làwọn wá ṣe?
Kiwi, tí ẹ pọ̀ o, ṣo fẹ́ máa gbé ilé onílé lọ lọ́fẹ̀ẹ́ ni?
For the meantime ní jàre mílẹ̀. Ah!
Ó jẹ́ take it easy.
Kò lè yé yín sẹ́, wàhálà kò lè yé yín wọ́n.
So kí ló wá dé tẹ yọ gbogbo igi bẹ́ẹ̀dì sílẹ̀? Ẹ nọ́ọ̀sì.
Doctor ló ní pé ká yọ so that kò ní máa ro wọ́n lẹ́yìn.
Ẹ nurse, ẹ fún wọn ní oúnjẹ fáwọn tí.
No, ẹ̀yin ló ń bá sọ̀rọ̀.
Mo try nọ́mbà wọn kò lọ.
Ẹ bọ̀dá mi, ṣé ẹ̀yin náà ti try nọ́mbà bọ̀dá yanjú ni?
Don't even talk to me about that nitwit. Don't.
Ẹ̀gbọ́n mi ní sùúrù kan sọ fún yẹn jẹ́ ti gbúrò bọ̀dá yanjú, ẹ fẹ́ ṣe máa ga lẹ̀ mọ́yàn nìyẹn.
So well, okay.
Tẹ bá kò ti dàgbà jù yàn lọ, ẹ kò máa chance èèyàn. Ṣe gbọ́ nìsín.
Ẹ jọ̀ọ́, ẹ reduce voice yín. Eh? Doctor ti sọ pé wọn ò fẹ́ kí anything kó upset wọn.
Ṣé o ti tán wáyé? Tẹ bá kò ti dàgbà jù yàn lọ, tó tẹ bá ti dàgbà jù yàn tẹ pupa lẹ́lẹ́mẹ́lẹ́ máa ṣe kínní. Ṣé iṣẹ́ dúdú bí màmí ni?
Ẹ jọ̀ọ́, ẹ reduce.
Ẹ bá ń gbé tíì gàrí, ẹ gbé tíì fún wọn. Kí máa lọ. Ẹ mọ mi. Tó bá ti jù yàn lọ, tó ti tóbi jù lọ, máa fi ìjọ kẹ̀mí náà máa tóbi tó yín, máa sara tó yín nǹkan tẹ́ pé kínní ni.
Ẹ jọ̀ọ́, ẹ máa lọ.
Ẹ pẹ̀lẹ́ màmí. Ẹ wo ẹ̀gbọ́n mi. Ṣe rí ẹjọ́ yìí ṣe ẹjọ́ ẹni ká má mọ̀ dá o. Ká jẹ́ gbà pé bọ̀dà yanjú fọ́ǹbù. Ọ̀rọ̀ ti wá bẹ́yìn ìjọba ẹ̀. This time ẹ̀gbọ́n yẹ kẹ́ ti bọ́ gbogbo àwọn ẹ̀wọ̀ ogun yín rẹ̀ kẹ́ ti jùlẹ̀. Gbogbo àwọn agbádá ìjà yín rẹ̀ kẹ́ ti fàyà. Ẹ wo náà, ẹ wo condition tí mọ́mí wá, ẹ wá ń jẹ́ kí mọ́mí máa sunkún lórí condition tó wá yẹn. Ẹ ṣe fẹ́ kí condition wọn change kúrò ní stroke kó bọ́ sí condition ikú ni kó dáná àwọn ẹ̀gbọ́n mi.
Ah, ah. Èmi fẹ́ kí condition ìyá tó bí mi tó dẹ̀jẹ̀ sí mi lójú kó kúrò ní stroke kó dikú. Demurin, kí ló ń ṣe ẹ̀yin boys of today náà? Báwo lẹ ṣe, do you think before you talk at all?
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹ má bẹ́ mi jà o.
Mi ní bẹ́ẹ̀ jà. I will beat you to pulp. I will beat you to pulp, you idiot. Ah, kí ló ń ṣe gbogbo ẹnu? Kí ló ń fún yín ní confidence òṣì yìí? Tẹ̀fí ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ tẹ̀fí you stand here talking to me like this? Ìjọ ò ní ẹ bẹ̀rẹ̀.
Ẹ má bínú sá, mi láti root sí ẹ wo condition tí màmí wá yẹn ló ń ká mi lára.
Màmá ẹ wo? No, màmá ẹ wo? Màmá tèmi ní kì í ṣe màmá ẹ. So don't even pretend here like you love her more than I do.
Ẹ̀gbọ́n mi, did you just say that to me?
Yes. Àmì kì í ṣe ẹ̀gbọ́n ẹ. I'm not your brother. Pé mi ti gbọ́ tó lọ ń bá àbúrò mi tó lọ ń bá ṣe meeting. Pé òun pe meeting, òun incite ẹ̀, òun sọ̀rọ̀ property kan láǹtóní, òun sọ̀rọ̀ property ní kẹjọ, òun sọ̀rọ̀ property. Démúrìn lẹ́nu ẹ̀. Wọ́n incite àbúrò mi sí mi. You know what? Ọ̀rọ̀ Yorùbá òun ló ṣẹ. Wọ́n ní tí ìdílé kan bá ṣe ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà. Ọmọ àlè ní Ẹdẹ́múrìn.
What?
Yes, you heard me.
Ẹ̀gbọ́n mi pè mí ní ọmọ àlè.
Yes. And you need to ask your mother some questions.
Akalole lumiri ikile yo e amere ya se ya. No e o e kalo e o e ma na e e a e ya singa e ya.
Ìyá Adémúrin, ẹ má sunkún mọ́. Ìbéèrè tí mo bí yín ni kẹ́ dáhùn.
Adékọ́lá Adérọ̀gbà, ọkọ mi, Àkànní Àkànní alágídí. Bàbá yìí ládé lànà àtàdéyanjú fagídí jọ. Èmi ò gbóyún ọmọ àlè ọfàdékọ́lá. Bàbá yìí fẹ́ mi ní ṣùlọ́kà ni. Gbogbo tó lóun ọba o, ọba ìyanu, àṣeyí òun tó máa gbé ṣe ẹ̀ dé. Oṣù tí bàbá yìí fẹ́ mi wọlé, Mo finú ṣoyún tí mo sì bí ẹ lẹ́yìn oṣù 7.
Màámi, oṣù 7.
Bẹ́ẹ̀ ni, oṣù 7 ni mo bí o, oṣù 9. Oríṣiríṣi awuyé ló ń jáde pé oyún ọmọ àlè mo gbé wálé. Ọkọ mi kọ́ ló lóyún.
Ìyá Adémúrìn, ẹ̀yin kan, èmi kan àti Ọlọ́run nìkan ló wà níbi tá a wà yìí. Ṣé ẹ lè sọ tó wà ní ọ̀rọ̀ yìí fún mi, màámi, ẹ jọ̀ọ́.
Adémọ́yọ̀ ọkọ mi.
Màámi.
Lóòótọ́ ni mo lọ́kọ àfẹ́sọ́nà tí tó pàdé bàbá yìí. Ṣùgbọ́n lẹ́yìn oṣù 6 tèmi àti ọkọ àfẹ́sọ́nà mi jà ni mo pàdé bàbá yìí, ó dẹ̀ fẹ́ mi wọlé. Ọkọ mi, ọmọ kan pọ́nbélé ni ó. Kò sóògùn tí mi ò lè fi gbárí. Kò sóòṣà náà tí mi ò lè fi búra. Ṣùgbọ́n bàbá yìí kọ̀ jálẹ̀. Ó ní jẹ́wọ́ bí tí mo ti gbé ọ wá. Ìgbà tí fìtínà ti yí pọ̀. Ni mo fi kúnlẹ̀ wá sábúlé.
Màámi, ẹ jẹ́ fi mí lẹ̀ bẹ́ẹ̀.
Ọkọ mi, mọ́ bínú. Mo fẹ́ kó lu kó lálùyọ̀ ni. Ọkọ mi, àǹfààní ò sí lábúlé. Ṣùgbọ́n mo mọ̀ pé ìyáálé mi tí mo gbé ẹ kalẹ̀ fún èèyàn dáadáa ni. Ó dá mi lójú pé ó máa ṣètọ́jú ẹ gẹ́gẹ́ bíi pé olódèjé lé lórí ni.
Màámi, màámi, ó ti tó. Ẹ jẹun ọmọ, màámi. Ó ti tó, ó ti tó, màámi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Àtìgbà tó ti dé ni mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀, o ò dẹ̀ sọ̀rọ̀. Báwo lára mọ́ mi?
Mommy will be fine. And definitely, everybody will be fine.
You'll be fine. Everybody will be fine.
Ó múra tán. Ó dẹ̀ jókòó. Ó ò dìde mọ́. Ṣé ò lọ bí ṣẹlẹ̀ nìyí?
My mood is so messed up right now.
Baby, má jẹ́ kí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kó affect iṣẹ́ o. Ó ṣáà rí, èmi ti ṣe make up mi already. Kí n kọ́ lọ múra kí n máa lọ sí store mi ni. Nǹkan tó kàn yà mí lẹ́nu ní gbogbo ọ̀rọ̀ yìí ni pé ṣé Démọ́rìn àti Bọ̀dá Adélànà ṣé wọ́n wà in collation ni? Démọ́rìn sọ kó máa get back sí wa látànà. Ó pe aago ẹ̀ títí títí tí kò connect. Èmi pè ó ring o, ó ring ṣùgbọ́n kò gbé. That means ó ti block ẹ nìyẹn. Why? Is everything your fault? Ṣé àwọn méjèèjì wá gang up against ẹ ni? Àwítán, every time, máa ṣe ẹ̀gbọ́n mi o, àbúrò mi o. Mo máa sọ kankan fún ẹ, but you fail to understand. This life, every man for himself ni. Àbò fi hàn pé mi make sense. Bóyá o dẹ̀ máa lọ bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ kó o bẹ̀ wọ́n.
Bẹ̀ wọ́n fún kínni? Really? No, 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 no. What have I done wrong? Ọ̀rọ̀ màmí ló máa ń bother mi. Àwọn alákòóràn òṣì.
Ah ah. Nígbà tí mo dẹ̀ sọ̀rọ̀ kalẹ̀ tó dẹ̀ fèsì. Ó yá, má bínú. Ṣé ẹ̀rọ kó lọ síbi iṣẹ́. Ẹ́ lọ́kọ mi.
Díẹ̀díẹ̀.
Olúwa ṣeun.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ní okun àti agbára.
Àmín.
Mummy,
Yes.
mi ò fẹ́ kẹ́ bá ronú o. Ẹ má dẹ̀ máa fúnra yín ní stress.
Mo ti gbọ́.
Gbogbo nǹkan tí mo ti wá ṣe, tèmi gan wá ṣe ní Nàìjíríà, gbogbo ẹ̀ ló ti bọ́ sí báyìí.
Olúwa ṣeun.
So kò nídìí kí n padà lọ sí London mọ́. Gbogbo àwọn businesses mi yẹn, wàá mú bẹ̀ wá sí Nàìjíríà.
Good.
So that má lè máa rí yín dáadáa.
Ó ṣé.
Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ máa béèrè.
Thank you so much. Ó ṣé, my dear. God bless you. Mo máa tọ́jú gbogbo yín náà lágbára Ọlọ́run. Ó ṣé, ó ṣé ọkọ mi.
Àwọn ọmọ yín tiẹ̀ ti wá pọ̀ báyìí. Àwọn ọmọ yín ti pọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹnì kẹ́ máa jẹ ọmọ olókùn o.
Bẹ́ẹ̀ ni, ọlá mi kàn lé sí ní gbogbo ìgbà ni o.
Yeah! Let's play. Let us play. Ojo. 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 When I grow up, I want to become a pilot so I can fly in the plane. When I grow up, I want to become a soldier so that I can be shooting.
Ah, it's not good to shoot though.
It's good, Joe, so that I can defend the nation.
Well, as for me, when I grow up, I'm going to become a president.
I will defend you, Mr. President, sir. Are we still going to be together forever? Because they say 20 boys can't play for 20 years.
Yes, but these three boys can play together forever.
Brothers and boss.
These three boys will play together, together forever. We bound by ties, we bound by blood. We cry, we laugh together. These three boys will play together, together forever.
I saw you grow, you saw me grow, you are my path. I walk through you, you walk through me, you are my anchor.
Ó ní nǹkan tí fẹ́ pàkẹ́sì yẹn sí o, ṣùgbọ́n fẹ́ kára yín yá dáadáa ni. Torí ẹ̀yin àgbàlagbà lẹ pa lówe ní pé kára lé ẹni tó bá ń jẹ kòkòrò tí ò dáa, ó yẹ ká pè ká sọ fún ni. Pé tá bá sọ fún un, oorun ẹran ẹ̀ kò ní jẹ́ ká sùn lóru. Ọ̀rọ̀ ìyàwó Bọ̀dá Adélànà ni o. Nítorí respect mo nífẹ̀ẹ́ yìí àti Bọ̀dá Adélànà ni kò jẹ́ kẹ́ gbóhùn wa o. Wọ́n mi ó ń wá wàhálà mi. Kò dẹ̀ ní wèrè rárá. Wọ́n mi bí tèmi ti wá, a máa ń fa wàhálà bí kàríà ni. Wọ́n mi máa ń fún báyìí àgbẹ̀ máa fún tó jẹ́ pé ilé gan ò ní gbà, ọ̀nà gan ò ní gbà mọ́ mi. Mọ́mì ká ní mi ò sí ní ẹgbẹ́ ẹ̀. Ká ní kí n ṣe òjò tó rọ̀ tó kọ́ ẹlẹ́pọ̀ mẹ́díyẹ. Ṣé mi àti ẹ̀ máa wà ní ẹgbẹ́ ni? Àwọn tó jù lọ gan, àwọn tó jù lọ mọ́mì. Mò ń wà ó wà supermarket mi tó ń sọ sáré fún wọn.
Ìwọ àǹtí, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún dé ẹ́? Ìwọ àǹtí, ìkà ni yín o. Ṣebí dókítà ti sọ fún yín pé kí ẹ má disturb wọn, kí condition wọn má bàa aggravate.
Ẹ mo kàn
Ẹ kàn kí ni? Irú wàhálà wo lẹ tẹ̀ ń fún mi ṣe báyìí gan? Hello?
Hello, báwo ni? Ẹ̀ẹ́n. Ok, mo ti gbọ́, mo ń bọ̀. Mo ti gbọ́ sẹ́, mo ń bọ̀. Ẹ nurse, kí ló ló ṣẹlẹ̀? Mọ ẹ. Ok, mo ń bọ̀, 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 bye, bye, bye. Kí ló ṣẹlẹ̀? Àdùnní, kí ló ṣẹlẹ̀ gangan?
Ọlọ́mọ jẹ́ kọ́rọ̀ ìyàwó ẹ̀gbọ́n pamọ́ mi o. Ọ̀rọ̀ rẹ̀ fẹ́ pamọ́ mi. Mo ti dárúkọ ẹ̀gbọ́n yẹn, mo ti dárúkọ ìwọ, mo ti dárúkọ everybody. Kò sí mo tó ṣe mọ́ mi o. Kí ni mo dárúkọ Yétúndé fún báyìí? Cardiac arrest mọ́ mi ni. Mọ́ mi ẹ mú náà lọ ni.
Ìyá ẹ ló máa múná lọ. You devil.
Ó fọ́ mi létí.
Tó bá tún sọ̀rọ̀ orí burúkú kan lẹ́nu bẹ́ẹ̀ yẹn, màá tó fọ́ etí yẹn sí tí màá ná ayé ẹ̀ bàjẹ́ ní gbangba sí. Àdùnní, kí ló dé náà? Èṣù màá ní ẹ o. Ìwọ gángan làbá máa pè lógun abẹ́lé tí ò gbọdọ̀ já ni. Ìwọ gángan la jẹni fẹ́ni. Really? Why are you so hell bent on breaking the bond of this family? Kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Ìwọ lánàá, ìwọ lé ní bí ẹ̀kún àkọ́kọ́ jẹ́. Bọ̀dá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. I've been so gullible. I've been so stupid. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọkọ mi, ìwọ náà rí. Òun náà ti ń bẹ̀ yẹn jọ nítorí Ọlọ́run. Bá mi dáríjì wọn. Ìyá fi gbogbo ẹ̀.
Kò sí jiyàn, kò sí rọ́, kò sí tẹ̀gàn, kò sábòsí, kò sí kẹta.
My hands held forth, will you hold me like I'm yours? Will you keep me? Will Trust me. Will you care for me?
Pẹ̀lẹ́kùtù pẹ̀lú sùúrù.
Kẹ́mi.
Ẹ káàsán sir.
Wow.
Okay.
Okay.
Yes, sir.
Ṣìkẹ́mi, you don't want to be a part of that. Ọkọ ẹ wà nílé.
I saw you grow, saw me grow, you are my path.
Not for what?
I gave you a particular instruction. I told you do not let them in.
Baby, they are your brothers.
Mm.
I can't be lying to them, for God's sake.
Okay. Kí lẹ fẹ́?
Brothers, arms forth.
Níbo? Take this bullshit away. Ara nonsense, I'm forth, comfort me. Ẹ wo, mo ti pẹ́ ṣù yín tó. Ẹ jọ tó lọ, mo lè ti fún ẹni tó yẹ kí n fún respect, ìyẹn ìyá rere. Torí ẹni ọmọ àlè mi ṣì mọ ara mi ni mo fi dó sáyàrá. Ẹ jọ, èyí tẹ́ ṣe láyé mi ò tó. Mi ò ní dààmú yín mọ́. For that reason, go out.
Demurin, relax. Ìjà ló dé lórí dòwe. Bọ́dá Délànà ò jẹ́ pé ẹ tàbí rí ẹ bí ọmọ àlè. You are a Derogba. You are my blood. Our blood.
Èmi bóyá ló jókòó yìí. Bọ̀dá pa ìtàn fún mi. Wọ́n tún rán mi sí ìyá mi. Now listen. Ìjọba ìyá mi o. I did go to my biological mother. Wọ́n dẹ̀ pa ìtàn fún mi ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣé mọ̀ pé ohun ìbàjẹ́ ni ká gbé oníkà mẹ́sàn-án jókòó báyìí ká máa kà lójú ẹ̀. Ẹ̀yin méjèèjì àti màámi ní family tí mo súnmọ́ jùlọ. Chemistry tó wà lára èmi àti màámi ó pọ̀ ju èyí tó wà láàárín èmi àti Adémọ́rin tó dẹ̀jẹ̀ lé mi lórí lọ. Ó yà mí lẹ́nu pé ẹ̀gbọ́n lè lanu wọn pè mí ní ọmọ àlè. Ìfẹ́ wọ ọmọ àlè fún yín ni o. Ìta.
Demurin, mo lè jẹ́ ẹ̀gbọ́n ẹ, ṣùgbọ́n àgbà ò kọ́gbọ́n. I was stupid. I have made a mistake. And I'm sorry. Demurin, I'm truly sorry. I'm sorry, Demurin.
You walk through me, you are my anchor.
We are sorry.
Bond and blood, bond and blood, bond and blood, Ọmọ ìyá lajẹ́. We're brothers by bond and blood. Ọmọ bàbá la jẹ́. We should stick together for life. No matter what storms is brewing ahead, we should stick together as one.
Eba! Ẹ̀jẹ̀ lẹ́jẹ̀. Ó ti kọ́ new teeth wá lọ́lọ́ ẹ̀jẹ̀ gbẹ́gẹ́ jáde gbẹ́gẹ́ jáde gbẹ́gẹ́ jáde. Ẹ fún yọ ṣáàkì.
Ọmọ ojú ọ̀run lárí mi tó wá rówó gọbọi nífà lófo tó wá sọ pọ̀ lánìyànnu. Ẹ má bínú pé àkàwé ọ̀rọ̀ mi fẹ́ dàbí òwe. Kò kí ń ṣowó ni mi ò rí rí, ṣùgbọ́n ọkùnrin gidi ni mi ò pàdé rí. Mo lè pàdé oríṣiríṣi àfẹ́sọ́nà tó jẹ́ pé nígbẹ̀yìngbẹ́yín
Wọ́n fojú ìfẹ́ mi gúngi ni. Mo ti ṣọmọ jẹ́jẹ́ sẹ́yìn. Mo ti ṣerú, ṣe wọ̀fà nílé àwọn àna ojú ọ̀nà. Mo ti pọnmi, mo ti fọṣọ, mo ti ṣọmọ ọ̀dọ̀ fáwọn tí mo jù lọ nítorí mò ń fẹ́gbọ́n wọn. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín, wọ́n já mi kulẹ̀ náà ni. I have been abused by mothers of my boyfriends, boyfriend's family, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Self-esteem mi ti wá low, inferiority complex ti wá set in. Complex yìí ni mo wá gbé wọlé àwọn family Adérọ̀gbà. Mo rí ìfẹ́, mo rẹ́bí rere, ṣùgbọ́n àyà mi ń já láti fi ọmọ jẹ́jẹ́ mi hàn nítorí ìrírí mi. Gbogbo ibi tí mo ti ṣọmọ jẹ́jẹ́, wọ́n padà fojú ẹni rere mi gúngi ni. Mi ò kì í ṣaya burúkú. I guess I was overwhelmed. Your family was too sweet to be true.
Tá a bá gbọ́ tẹnu ẹ̀gà, wọ́n lẹ́gà ń pàtó. Àmọ́ síbẹ̀, tá a bá ní ká díjú kẹ́ni burúkú fèrè kọjá, tẹ́ni rí á fi lọ mọ́ wa lọ́wọ́, a ní mọ̀. Tá ẹ bá rí ìdílé tó dùn, tó lárinrin, tí ìfẹ́, ìdùnnú, ayọ̀, àlàáfíà tó ń jọba, tí ẹ̀mí àwọn ẹbí yẹn tó máa ń gùn, ẹ lọ wò dáadáa. Aya rere náà ní ní ọ̀dẹ̀dẹ̀ náà. Àmọ́ èyí tó bá jẹ́ ìdàkejì, ẹ lọ ṣàkíyèsí ẹ̀. Ìyàwó burúkú ló wà ní ọ̀dẹ̀dẹ̀ ọ̀hún. Ìyá rere tí mo jẹ́, òun ló fi jẹ́ wípé ìfẹ́ wà láàárín àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yìí. Kò sí tèmi ní ti Paul tàbí tèmi ní ti Apollo láàárín wọn. Anyway, nítorí ìyá rere tí mo jẹ́, you are forgiven. Contrary to the wish of your husband, a ní lé ẹ jáde. Gbogbo àwọn ọmọ mi àtàwọn ìyàwó mi tó kù náà, wọ́n ti dáríjì ẹ́.
Will you be my keeper, even when I'm losing you?
Adéyanjú,
Will you be my helper,
Adéyanjú,
even when I'm blooping around? Will you be my brother, even when I'm far away?
Adélànà.
We'll always be brothers in rainbow and in storm.
Ìgbà tí bàbá yín máa lọ sùn láyé olùgbàlà,
Kò sí tako, kò sí jiyàn, kò sí rọ́, kò sí tẹ̀gàn, kò sábòsí, kò sí kẹta.
ìwọ náà ló kù tó fà mí lé lọ́wọ́ gẹ́gẹ́ bí ọkọ. Bàbá mi.
My hands held forth, will you hold me like I'm yours? Will you keep me? Will you trust me?
Adéyanjú, ìgbéyàwó ẹ̀ dùn.
Will you care for me?
And I want to see a smile on that face.
Tó bá wò, bó tí bá wò, kò lè tẹ́. Ìfẹ́ yìí dùn, ẹbí wa dùn, ẹbí wa mú yín. We play the play, we cry the cry, oh, we bow.
Ìyàwó yìí ti ní júrì.
We spit, we smell, yes,
No, yellow card. Yellow card.
Ó pe ìyàwó ẹ̀ bóyá ó ti rí iṣẹ́ tó wá lọ.
Will you be my keeper, even when I'm losing you? Will you be my helper, Even when I'm looking around, will you be my brother? Even when I'm far away, we'll always be brothers in rainbow and in storm.
Kò sí tako, kò sí jiyàn, kò sí rọ́, kò sí tẹ̀gàn, kò sábòsí, kò sí